Kilarigbo Live TV.
We are about to present a gift for your dad, please.
Ẹ jẹ́ kí a mú síwájú. Hello.
Alia. Okay. Folari. Please, Folari, Dad is calling you. Folari da, Juwon da. Àwọn tó kù dà. Juwon da, Folari da. Ẹ
He's there already. Fọlárin. Fọlárin.
Ó ti ń bọ̀, ó ti ń bọ̀. Alia.
Ah. Loud, loud.
Good evening, everyone. I'm here to present this token of gift for our dad. On behalf of his children, from top to bottom. Yes, home and abroad. This act is presented to your dad. Long life and prosperity.
Àtẹwọ́ ìdá, àtẹwọ́ ìdá.
DJ Smash.
Orí pàǹpà.
Ọ̀rọ̀ mi ni. Ọ̀rọ̀ ṣàmà. Orí pàpà. Yes, I see you. Extra, extra. I see you.
Orúkọ mi ni Tóyọ̀sí Adésànyà, òṣèré orí ìtàgé. Mo jẹ́ ọ̀kan nínú àwọn ọmọ tí ó train ní under Yínká Quadri. Mo jẹ́ ìkan nínú àwọn ọmọ tó train ní ọ̀dọ̀ Yínká Quadri. Mo join Ọdúnfà Caucus ní ọdún 1993. A dúpẹ́ fún Ọlọ́run. Àwọn ọ̀gá wa, èèyàn ńlá ni wọ́n. Ẹ máa ti rí lára àwa náà. Lágbára Ọlọ́run, Ọláyínká Àkànní Ganiu Quadri, Àgbà Akin of Oro Kingdom, ọ̀gá mi with great vibes, Má sọmọ́ with Kúrẹ́mà tẹ̀tẹ̀ with Fágbàmílà with Máyégún with long life and prosperity. Ibà tí a nìyẹn o. One of the member board of trustees, Tampan, I see you, I laugh. Ọláyínká Àkànní, ọmọ Ọládẹ̀gàn, ọmọ Èsìwò ní Sọmọra.
Mo kí gbogbo yín jákèjádò àgbáńlá ayé, gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ Kí la rí gbọ́, mo kí yín o. Ẹ kú dédé àsìkò. Orúkọ tèmi ni Rémi Adébáyọ̀ Ṣítàbé, ọmọ Èkó pàtàkì làwọn olólùfẹ́ mi máa ń pè mí.
Òbí ìjà ni mí, ará lòdò Olúbísí ọmọ ẹranko yayo. Ibi tá a wà lẹ́nìí, ibi tá a ti ń ṣayẹyẹ ọjọ́ òbí fún Alhaji Ọláyínká Quadri Másọmọ́ tí gbogbo wa mọ̀ dáadáa. Akọni ni wọ́n lórí ìtàgé, akọni ni lórí ìtàgé. Ah, 63 ò jẹ́ kékeré o. Ọjọ́ bíyàn láti ọmọ ọjọ́ kan, ọmọ wákàtí, ọdún, oṣù, títí tó fi di 63. Mo bá ẹ dúpẹ́ lẹ́nu Alhaji Yinka Quadri pé òní ṣẹ́kù, wàá dàgbà, wàá dògbò, wàá túbọ̀ jẹ wọn mọ́ jù báyìí lọ, torí pé o ti ń jẹ wọn mọ́ báyìí. Bí wọ́n bá wọ 63, iṣẹ́ ni o. Ká dúpẹ́ fọlọ́run tó dá ẹ sí. Ojú ẹ̀ wà ní ríbi, wàá gbó, wàá tọ́, wàá ṣe lúgba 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 ọdún láyé náà, láàfíà àti dùnnú. God bless you, my brother.
You can go in small doctor, ọmọ ìyá tíjà. Wọ́n ti gbá pẹ́nàtì lọ ṣóyún. Ọmọ bẹ̀tà yé máa sùn, kò jẹ́ ayé máa sùn. Bẹ̀rẹ̀ jó bóyá gbẹ́gbẹ́rìgbẹ́rìgbẹ́, gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ́, gbẹ́gbẹ́rìgbẹ́rìgbẹ́, gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀. Ijó tí mo jó lọ́nà tó ń pariwo, èmi ń kọ́, ọ̀la ń kọ́, ọ̀túnla ẹ̀wẹ̀. Àwa náà nílùú àtòrí ẹ̀ máa ń jó lọ, ọmọ ìyá tíjà.
Yes, you wanna look. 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 I don't wanna look.
Agụ adịghị eri agụ, ọ bụ maka nwoke a na-ebu ọnụ, maka na nwoke na-asa ọnụ, asị maka ike adị agụ agụ, maka nwoke adịghị ezo ọnụ, chibi maka isi m na-ekwu ọnụ, masị na mana nwoke adịghị ebu ọnụ, a na-abalị ka ji abụ ọnụ. Ndị onye highway, AYC highway, ụmụaka highway, Shalom na highway, ọwa m na highway, Chubia na highway.
Èmi ni Alhaji Nkala Babatunde Kuti, Aṣáájú one ní Ẹlẹ́pẹ̀ ní Ìkòròdú. Yinka Quadri is a brother and a friend. Àwọn ọ̀rẹ́ ni ó dẹ̀ jẹ́yàn dáadáa sí wa láàrin ọ̀rẹ́, láàrin ẹgbẹ́ ní ilẹ̀ ṣe rí èrò tó pọ̀ báyìí. Ẹ̀yin náà rí lẹ̀, kò yẹ ká ṣe kò bàtà bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ púpọ̀. Lágbára Ọlọ́run, ẹ̀mí à ṣe púpọ̀. Ìgbà ọdún ọdún kan ni àtúbọ̀ jèrè ọmọ alẹ́lẹ́mígùn alálàáfíà. Gbogbo àwa ọ̀rẹ́ náà táwa dúró tì àwa náà, ọjọ́ ìbí wa àjọṣe púpọ̀ láyé o. Ọlọ́run á dúró tì wá o.
Àwọn akẹ́bẹ̀ bébí mi ṣe. Dr. Nuru Badmus ọkọ̀ akátá bèbí. Kọ̀m̀pútà dàrẹ́ẹ̀tọ̀ mi jẹ́sí ọmọ gbé kọ́wọ́ wálé. Ọlọ́mọ ló ń ká owó aláṣẹ gbogbo ẹni jẹ́ gbogbo yẹn ṣọ́dún àwọn túndétúndé. Ọmọ tó ń kọ́mítì kọ́mítì ìyẹn ọmọ òkun sọ̀rọ̀ ya o. Tọ́jú táyé lórí. Ọmọ ajíbọ̀ wéèmí o. Ayọ̀tẹ́ ló rẹ̀ jìrẹ́ o. Gbogbo wọn nílùú jẹ́ẹ̀sì mi ṣe. Àbúrò kúlékúlé. Ọmọ ajíbọ̀ wéèmí o. Dayọ̀ Ìlú Chicago. Òun ni mo bá kọjá lọ tí mo rè ìlú Chicago. Màá ti rẹ́ ní kẹ́bẹ̀ bí mi àyàtà ládé gàdí ìhùn Àjíbọ́lá Àjíbọ́lá ògùn ṣìyí àlàdé. Bàbá mi lè kọ́. Ẹ̀gbọ́n jí mi jí bàbá náà go die unless tó bá dàrú. Baba no go die unless tó bá dàrú. Baba, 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 baba no go die unless tó bá dàrú. Baba no go die unless tó bá dàrú. Na jejejeje, I sit down for my house. I na jejejeje, I sit down for my house. Somebody bought me and it oh. Somebody bought me and it They want this size, they pass me die. They want this size, they pass me die. Ayé, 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 ayé. Ìjẹ́jẹ́jẹ́jẹ́ ẹ̀ má jẹ́ dà. Jẹ́jẹ́jẹ́ ẹ̀ má jẹ́ dà. Jẹ́jẹ́jẹ́jẹ́ ẹ̀ má jẹ́ dà. Before this is something people run for my house. Before this is something people run for my house. They want to come they want to come Ayé, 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 jẹ́jẹ́jẹ́jẹ́ ẹ̀ má jẹ́ dà. Ẹni wá kí mi nílé ẹ̀ máa kó wá. Ẹni wá kí mi nílé ẹ̀ máa kó wá. Ẹni wá kí mi nílé ẹ̀ máa kó wá.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.